W8 to Lee Valley Leisure Complex.
Rí immigration, òun ni the biggest threat lọ́dọ̀ tiwa. Everybody kàn ń wọ Nàìjíríà, àmọ́ who is who, kò sí data, àmọ́ ẹni tó ń wọlé, ẹni tó ń jáde. Ẹlòmíì ò tí san tax nínú Nàìjíríà for the last 63 years.
Gordon Road.
And they are foreigners. Wọ́n ń gbé pẹ̀lú wa lójoojúmọ́. Àbọ̀rọ̀ mi yẹ nísìn, wọ́n ń gbé pẹ̀lú wa for the last 63 years. Ẹlòmíì ò san tax, wọ́n san tax fún government. Èmi àti ẹkẹ̀rí, ojoojúmọ́ là ń san tax níbi táwa wà. Ṣé wọ́n mọ̀ pé ìlú tí wọ́n bá ti san tax, ìlú yẹn kò lè gbérí?
W8
Too many foreigners ló wà nínú Nàìjíríà.
Lee Valley Leisure Complex.
And for 63 years, ìlú òṣì yẹn kò ṣiṣẹ́ rárá. And that's why we are saying, ṣé process la fẹ́ máa tẹ̀lé lélẹ̀ for the next how many years la fẹ́ máa nọ́ọ̀sì Nàìjíríà? Nigeria is not gonna work. Time waster ní Nàìjíríà. Gbogbo nǹkan tó fẹ́ yẹ kó máa rí lélẹ́yìí o. London ló ń wò live. Channels Television ò ní show eléyìí fún ẹ. They're not gonna show you this because wọ́n fẹ́ yẹ kó mọ bó ṣe ń lọ. So they hide everything from you because tí wọn náà bá ti já sí, kò yẹ nísìn, ìwọ náà máa wà máa béèrè ẹ̀tọ́ ẹ̀, and politician dẹ̀ fẹ́ kẹ́ mọ right yẹn sí wrong.
W8 to Lee Valley Leisure Complex.
And that is why today our people continue to suffer for lack of knowledge. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí pé a very good morning and welcome to the 16th day of May 2023. And this is Koiki Media Live, London,
Enfield Police Station.
Where we always say to our people, our right to self-determination is not a crime. Máa kí àwọn kan sọ fún wa pé n tá à ń ṣe pé crime ni, kò ń ṣe crime. Ẹ̀tọ́ wa là ń béèrè fún.
Enfield Civic Centre.
A dẹ̀ ń béèrè fún in the right manner. But àwọn politicians ò fẹ́ yẹ kẹ́ mọ̀ gbogbo tí mo fi ń wọ̀nyí because ìjọ tí wọn náà bá ti, ìjọ tó bá ti mọ bó ṣe ń lọ, ìwọ náà máa wọ́n máa béèrè pé kí ni ó wà ní London tí wọ́n ṣe lè ṣe the same thing sí local government ẹ̀. The reason why there is no government in Nigeria is because the country is not for me and you. Àwọn tó ní Nigeria, they do not want the country to function. And these are all the reasons why we are saying time for us to get the hell out and ask for the right to self-determination. This is Koiki Media Live, and this is a live transmission, as you can see.
W8
Àwọn èèyàn ti lọ sí school, àwọn èèyàn lọ síbi iṣẹ́.
Lee Valley Leisure Complex.
Everybody going to different places. Kò sí ọ̀kan tó ń jí lọ sí church láàárọ̀ kùtùkùtù. Èèyàn máa ń lọ síbi iṣẹ́ ni. You go and serve. Pé wàá jí láàárọ̀, wàá lọ ṣe iṣẹ́ òru. No, wàá lọ ṣe night shift. Mo ń ka Metro newspaper láàárọ̀ yìí, and the headline says the Home Secretary Suella ticking time bomb. Ẹ mọ ohun tó sọ síbẹ̀, màá ṣàlàyé fún ẹ nísìnyí. Ó ní kí ló dé tí gbogbo àwọn ọmọ Britain tó fi máa ṣiṣẹ́ ní farm, tó jẹ́ pé foreigner nìkan la fẹ́ kó máa ṣiṣẹ́. Ó ní Home Secretary piles pressure As the net immigration hit 700,000. Ǹjẹ́ ìwọ mọye Fúlàní tó ń wọnú Nàìjíríà? Ǹjẹ́ mọye Togo tó ń wọ Nàìjíríà? Other African countries tí a ní any record. Tó bá wọlé, tó ṣe jàǹbá, tó lọ, ta la máa lọ sunkún sí lọ́rùn? Àwọn èèyàn kan wọ Nàìjíríà anyhow without no proper record. And why táwa ṣe ń sọ pé situation yóò lè continue báyìí, àfi tá a bá ń parọ́ fúnra wa.
Enfield Town, Jeniton Road. Alight here for Enfield Town Station.
Kò sí any record láti lè sọ pé iye èèyàn báyìí ló wọ Nàìjíríà. Ṣe rò pé gbogbo èèyàn tó ń wọ Nàìjíríà, airport ló ń gbà wọlé ni? Kò ń ṣe airport ló ń gbà wọlé. Ọ̀pọ̀lọpọ̀ wọn, by road ló fi ń wọlé, ní dozen to dozen.
W8.
Nínú ẹ̀ náà ni wọ́n ti marginalize wa.
Lee Valley Leisure
Àwọn èèyàn máa ń rò pé torí Fúlàní tó wà nígbó la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation. No, ọ̀rọ̀ yẹn ò yé yín ni. Kò ní kankan ṣe pẹ̀lú Fúlàní tó wà nígbó. Àbọ̀ abá làwọn yẹn. À ń jà nítorí pé ìran wa ti wà marginalize. N tó jẹ́ tiwa,
Cecil Road, St Anne's School.
a láǹfààní sí mọ́. Ìdí tá a ṣe ń béèrè fún Yorùbá country nìyẹn, ká lè take control. Sórí ìlú tí o bá ti lè take control resources ẹ̀, o ti lose the territory yẹn nìyẹn. Ẹ lọ wọn tí àwọn ọmọ wa kan tí wọ́n fi ń ṣe program láàárọ̀ yìí, àwọn OBJ. Ó ṣe parí program yẹn láìpẹ́ yìí ni. Ó ń sọ nípa palm kernel. Ǹjẹ́ wọ́n mọye resources tó ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò tí tó wá ná gan sef, ká tó tún máa sọ pé a fi máa tọ́jú àjòjì?
W8 2 Lee Valley Leisure Complex.
Ìdí tí Nàìjíríà ò ṣe function, ìdí yẹn pọ̀ gan. Gbogbo gbàdẹ̀ la máa ń ṣe ara ìdí yẹn. Sórí n tí wọ́n ń wò níwájú ẹ̀ yìí, kò síbi tí kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí. Káwa náà ní system tí mọ́tò máa dúró tẹ́ni tó fẹ́ kọjá,
Park Crescent.
tí rule of law máa wà,
For your safety, please cross the cycle lane with caution.
tí a máa ní prison. But nítorí pé Shalom, mo kí gbogbo alẹ́ nǹkan sí Koiki Media live. But ẹ mọ̀ pé àwa ọmọ ìran ọmọ aládé, àwọn èèyàn rò pé Fúlàní tó wà nígbó nìkan là ń bínú sí. À ń bínú sí gbogbo ohun tó wà lórí ilẹ̀ bàbá wa tí kò jẹ́ kí a ṣe àṣeyọrí. Ìdí tí gbogbo wa ṣe ń sá káàkiri àgbáyé, ta ló ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, a kúrò nílẹ̀ wa, àwa ló ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ níbòmíì.
W8 2 Lee Valley Leisure Complex.
A dẹ̀ pera wa ní ọmọ aládé, a dẹ̀ lába aníjòyè, a dẹ̀ ń sọ fún gbogbo wọn pé ṣé bá ṣe máa máa bá lọ lélẹ̀. Mo kí gbogbo ẹ̀yin yá wa.
For your safety, please cross the cycle lane with caution.
Èmi àbúrò yín náà ni pé mi tí bá ti wà níta, mo máa ń láì káwọn èèyàn tó wà nílé kọ́ lè máa rí títì. Wọ́n ti gbá títì kọjá láàárọ̀ yìí, ṣòrí bó ṣe ń dán títì nísàn náà ló mọ iye ọdún tó ti jẹ́. Wọ́n kàn ń tidy ẹ̀ up ni. Ẹ ti wà nínú lecture room tẹ́ bá ti dọ́dọ̀ Koiki Media, torí pé
St Stephen's Church.
the more tá a bá ń pẹ́ sínú Nàìjíríà, sórí
For your safety, please cross the cycle lane with caution.
Church tó ń sọ yẹn nísìn, kò ní sẹ́yẹ kankan níbẹ̀. Church yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi níbí báyìí, òun ló wà ní to the left. Church yẹn lẹ́ ń wò yìí, kò sí ẹyẹ kan nínú church yẹn. Wọ́n ti tì í pa, olúkálukú ti lọ síbi iṣẹ́. Mò ń wo ṣọ́ọ̀ṣì yẹn nísìn, ilẹ̀kùn ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ti tì í pa, kò sí ẹyẹ kan nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ọ̀dọ́ tiwa, bá a bá ṣe service àárọ̀, a ṣe service ìrọ̀lẹ́, a ṣe service alẹ́.
W8 2 Complex.
A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé ṣé bó ṣe jẹ́ kó máa lọ lélẹ̀.
Àti pé tó bá ń lọ báyìí, títí ìgbà wo ló máa fi lọ báyìí? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Gbogbo obìnrin lẹ́ni tó ń wa parcel force tó ń lọ yẹn nísìn. Mo rí girl kan tó wa truck kan lórí social media.
Please cross the cycle lane with caution.
Tí tó ń wa truck. Kò sí ní tọkùnrin lè ṣe tọ́bìnrin náà lè ṣe tá a bá ti train ara wa. But Nigeria is full of deceit.
Church Street.
Irọ́ ló fi pinlẹ̀ Nàìjíríà.
For your safety, please cross the cycle lane with caution.
Irọ́ kàbìtìkàbìtì. Home Office ń sọ fún Prime Minister pé kí ló dé táwọn ọmọ Britain ò fi lọ wáṣẹ́. Suella Braverman has aimed a warning shot at Rishi Sunak over the rising immigration, saying there is no good reason why the British people cannot be trained as fruit pickers. Pé kí ló dé tí wọ́n lè lọ train àwọn ọmọ British káwọn náà máa lọ sí inú oko kọ́ lọ máa pick fruit, nítorí pé àwọn foreigners tó ń wá yẹn, wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ wọn. Àwọn ọmọ British kò dẹ̀ fi ṣiṣẹ́, ọ̀lẹ ló pọ̀ jù nínú púpọ̀ nínú wọn. They are not ready to work. Ìyẹn ni àwa ṣe ń ṣe iṣẹ́ wọn. Àwọn míì wà nínú wọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ o, but majority àwọn ọmọ Britico were ready láti ṣiṣẹ́. Ìkan tẹ̀ wá lórí Twitter, ìjọ tí bá ti ṣe program lórí laptop máa fi wọ̀nyí. Ìyẹn máa ń condemn gbogbo àwa immigrant. Ó yẹ ká wà lábẹ́ Twitter bọ̀bọ̀ náà, ká máa sọ fún pé n táwọn bàbá bàbá ńlá ẹ̀ dá sílẹ̀, òun ló ń lọ lọ́nkàn yẹn, torí pé jẹ́jẹ́ wa la dúró tí òyìnbó fi wá sí ọ̀dọ̀ tiwa ní 19th century. A ti wà ní 21st century. Ǹjẹ́ òun ronú níbo ni ìran Yorùbá máa wà ní 22nd century? Century kan là ń lò lọ yìí. Bá a fẹ́ bá kọ̀, gbogbo wa máa kú níjọ́ kan ni. Torí school ló wà ní ọwọ́ ọ̀tún mi, gbogbo àwọn ọmọ ti lọ sí school. Tó bá máa fi di aago 9 nísìn ságo 10, everybody ti wà ní school. Ọmọ tó bá lọ sí school, á jẹ́ pé ó ní appointment lọ́dọ̀ tiwa lọ́hùn. Mo kí gbogbo èèyàn wa, mo kí ìyá wa Ìyálóde Ìjánàta Fatbell Val, mo kí ẹ. It is a King Y, mo kí ẹ. Koiki Media Team, ìyàwó Ọlájùmọ̀kẹ́, mo kí yín. Jack Olúṣọlá ẹ̀gbọ́n mi, mo kí yín. Màmá mi Adéníkẹ́ Adéyẹmọ, mo kí Gbòho Òòṣà
Lee Valley Leisure Complex.
tó sọ pé ìran Yorùbá ó wà ní oko ẹrú. Mo kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń darí ìrìn àjò Yorùbá Nation. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, mo kí bàbá wa Ìbà Gani Adams, mo kí gbogbo àwọn tó ń wo ọjọ́ ọ̀la pé níbo ni ìran Yorùbá máa wà tá a bá ń bá lọ ní bá ṣe ń bá lọ yìí, níbo ni ìran Yorùbá máa wà tá a bá ṣe nítorí ẹ̀ka ṣe nísìnyí fẹ́ bọ́lẹ̀ ni o.
Edmonton
So there's going to be, ẹ máa ní sùúrù gan kọ. Fóònù mẹ́rin ló wà lọ́wọ́ mi. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Àwa ń tanra wa lójoojúmọ́, à ń tanra wa, à ń wá miracle. Níbo la ti fẹ́ rí miracle? Miracle wo ló fi rí? Torí pé kò sí miracle kankan lẹ́ni wẹ̀. Àwa la máa gbára wa sílẹ̀. Mo kàn fi highway wọ̀nyí kó tó di pé a máa tẹ̀síwájú. À ń tanra wa. Àgbàlagbà nílùú yìí. Thank you, thank you, driver. Ó ní bá ṣe ń tọ́jú àwọn àgbàlagbà wa. Nàìjíríà nìkan ni ẹ ní respect fún àgbàlagbà.
Ìjọ kan máa dé, gbogbo wa máa sórí mọ́ṣúárì nìyẹn, cemetery níbi tó ń wò yẹn, sórí cemetery. A máa dòkú níjọ́ kan, wọ́n máa fi flower sí wa lórí. So tó bá rò pé ò ní kú, irọ́ ló pa. Àtèmi àti ẹ, ikú máa wọlé níjọ́ kan. Àkànbẹ Ọlọ́run kó fún wa lẹ́mìí gúngùn ni, bọ̀ kò ń ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run máa fún gbogbo èèyàn lẹ́mìí gúngùn. Àbọ̀rọ̀ mo yẹ nísìn sọ̀rọ̀ ẹ̀mí gúngùn yẹn sórí. Tó bá jẹ́ pé Nàìjíríà ní bíbà àti sọ di church, ibi tó ń wò yìí, gbogbo ibi tó wà tó jẹ́ Ìkẹjà lẹ́ni nísìn, àti sọ di church. Gbogbo factory tó wà níbẹ̀, àti sọ di church. Torí mo tẹ̀wọ̀n bí ṣé lè tẹ̀sí function ṣá. Ṣòro tó jẹ́ 3 tí mo ti gbà, ó máa yẹ pé ó ti close down, àwọn àpọ̀ ti tà. Ibi tó ti máa ń ṣe mílíkì tẹ́lẹ̀ lélẹ̀, recession náà ti wọ UK. But tá a bá wo lọ wo bá nísìn, àwọn ṣọ́ọ̀ṣì kan lè wá ara bíbá nísìn, wá sọ di church, wá sọ di KICC, wá sọ di Redeem, wá sọ di Celestial Church. Church la máa ń rà. Gbogbo building wa, àwa máa fi ṣe ṣọ́ọ̀ṣì ni. Bí àwa nìkan la fẹ́ lọ pàdé Jésù àtànábì. Mad people all over the place. Èmi náà ni wọ́n ní fẹ́ lómi ṣe mí. Ẹ tó bá fẹ́ ṣe tí mò ń ṣe, ìwọ náà wá wá London, sọ pé mò ń níṣẹ́ bẹ́ẹ̀ ni. At least kan ni mò ń ṣe ní bíbá. Tó wá rí gbogbo motorway tó ń wò yìí, ẹ ṣeré gbogbo motorway yìí, bá ṣe ń rí mi báyìí ní sáwọn máa slow down, because àyà wọn máa ń já ọbẹ̀. Eléyìí ti gbé mú síta tó pọ̀ jù báyìí. Woman yìí, nonsense driver ni woman yìí, ó yẹ kó penalize ẹ̀. Àbọ̀rọ̀ mọ̀yẹ́ yìí làárọ̀ yìí. Ṣé wàá rí gbogbo tó ń wò yìí? Ṣé rí bàbá tó ń lọ yìí? Ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Sórí bí ó lọ ṣe shopping ni, ó ra ń lọ bóyá wà yẹn. Ó ń gba pension ẹ̀ lásìkò tó yẹ kó gbà á. Bọ̀ Nàìjíríà nìyẹn máa ṣiṣẹ́ tí kò ní gba pension. Àwa ń ṣe àdúrà, à ń tanra wa, à ń tanra wa lójoojúmọ́ nítorí pé irọ́ ó ń parọ́ fún irọ́. Ìwọ náà máa wo motorway yìí. Mo like motorway yìí gan, ibi tí máa ń gbà ní gbogbo ìgbà ni nígbà tí mo ṣe ń drive. Mọ́tò dẹ̀ ń ṣe tíyàn kọ́ máa ní o fẹ́ rà ní London, kó máa fi máa gbé káàkiri. Kò ń ṣe fún pleasure, kò ń ṣe fún pleasure. Mọ́tò, àwọn tó ń lo mọ́tò, á jẹ́ pé o lè afford ẹ̀. But Nàìjíríà tí mò ń sọ fún yín lójoojúmọ́ pé ìlú tó ti àlákà, ìlú tí ó ti báyé ara ẹ̀ jẹ́. Mò ń bọ̀, mo fẹ́ ẹ fún mi ní ilẹ̀ ẹlẹ́lẹ̀ ń wò nǹkan mo fẹ́. Mò ń sọ fún yín ní gbogbo ìgbà pé ìlú yẹn ò lè function. Ẹ má yẹ ká tanra wa torí pé irọ́ ń parọ́ fún irọ́ òun lọ̀rọ̀ Nàìjíríà. Ẹ là á mọ́ra yín, insurance ló máa jẹ gbẹ̀. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, irọ́ ó ń parọ́ fún irọ́, òun ni ọ̀rọ̀ ìlú tẹ̀ ń pè ní Nàìjíríà, ìlú òṣì. Irọ́ ń parọ́ fún irọ́. Ẹ mò ń set àwọn orí àwọn máṣíìnì mi ti máa ra ń gbé káàkiri. Irọ́ ó ń parọ́ fún irọ́. Mo kí ìyá wa Mọ́mí Janet. Ẹ jẹ́ wọn dá ilé padà wá sójú mi báyìí. Mo mọ reason tí mo charge àwọn fóònù sórí fóònù mẹ́rin ni mò ń lò láàárọ̀ yìí. Sọ̀rọ̀ èmi tí mò ń sọ fún ẹ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́, tó ní kí n shut up. Ọmọ àlè ní ẹ jẹ́ nǹkan báyìí, ó dà ń pé ṣé bẹ́ẹ̀ lórun yẹn wà. O àbọ̀rọ̀ mò yẹ nísìn torí pé àwa ti wo, a ti wo Nàìjíríà yẹn, a ti rí i pé forget it. Bí Jesus Christ gan bá dé, á sọ fún wa pé ká break up Nàìjíríà kólúkálukú máa lọ. Bí Ànábì Muhammad bá dé, á ní ká break up Nàìjíríà kólúkálukú máa lọ. Bí àwọn onílẹ̀ gan bá dé, á ní ká padà síbi tí orísun wa wà. So kí la wá ń parọ́ fúnra wa fún? Kí ni à ń parọ́ tá à ń dúró de miracle? A ti gbàdúrà títí títí títí. Ọlọ́run ní ìdí tàdúrà wa ò ṣe gbà ní pé torí pé elédè kan náà kan ní gbogbo wa, àtàwùsá àti Ìgbò àti Kànúrí àti gbogbo 250 ethnic groups. Ìta kan ṣe ni pé à ń dúró de miracle kan Kó wá resolve problem tó wà ní Nàìjíríà. And Nigeria cannot be resolved because it's going through a lot of distress. Ẹ jẹ́ àtúntàn kámẹ́rà yẹn padà àti gbogbo àlẹ́ máa ń rédíò tèmi. Ẹ jẹ́ ń gbé kámẹ́rà yẹn báyìí. Báwọn yẹn bá ti rí kámẹ́rà nílùú iná, àyà wọn máa ń já gan torí wọn mọ bó ṣe ń lọ. Àbọ̀rọ̀ mò yẹ nísìn, ẹ jẹ́ ń tọ́ mi lé náà. Ìdí tá a ṣe ń sọ fún àwọn èèyàn wa pé ṣé wàá rí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí, olúkálukú wọn ló ní different role tó ń play. Role tó ń play òun ló fi ń pè ní United Kingdom. Bus driver ń play role tiẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tó ń fọ bọ́nà ń play role tiẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ ní private sector náà ń play role tiẹ̀, bẹ́ẹ̀ lẹni tó ń ṣiṣẹ́ ní public sector. Tó bá sọ pé public, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ni. But ẹ̀yin nísìnyí tá à ń kọrin ewì sí lótí tí bàbá Akíntóyè, ẹ lọ wo program tí mo ṣe nídàájí èní àti ṣe program kọjá ní aago 2:30 láàárọ̀ yìí. Mo sọ fún yín pé Koiki Media tempo yẹn máa lọ sókè ní láti oṣù yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín tí a rò pa ti bá sọ̀rọ̀ láti bí ọdún kan, àṣé náà gàmú ní gbogbo yín, torí pé làákàyè yín ó dà ń pé ẹ fẹ́ understand tó ń pè ní country, ẹ fẹ́ understand tó ń pè ní international relationship. Ẹ lọ wo program tí mo ṣe ní 2:30 a.m. ìyẹn láàárọ̀ yìí. Ó di program kejì tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí tí a ṣe ń sọ fún yín pé wọ́n kàn máa wonder pé kí ni mo ń ṣe níbí báyìí, but a máa pé èwo tún ni bọ̀bọ̀ tó gbé gbogbo fóònù báyìí, bọ̀bọ̀ mọ̀ pé ọkùnrin mò ń ṣe. Torí pé ká kúrò ní Nàìjíríà kò gbọdọ̀ jẹ́ ìjà. Ẹ lọ gbọ́n tí bàbá Akíntóyè sọ, bàbá dáadáa. Tẹ bá wo program tí mo ṣe láàárọ̀ yìí, fáyín tẹ̀tí láǹfààní àti lọ wò ó, ẹ rí i pé the first 23 minutes, bàbá Akíntóyè address àwọn UNPO. That was 2 years ago. Ó dẹ̀ sọ pé a fẹ́ lọ, àmọ́ kò gbọdọ̀ di violence, pé kí ló dé tá a lè lọ peacefully? Ó yẹ ká lè lọ peacefully now, but nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá politician, ayé tí ẹ̀ ń rí níbí báyìí, òun náà ló yẹ kó wà ní ọ̀dọ̀ tiwa títí tí máa wà, tí gbogbo ẹ̀ máa wà in functioning system. Ìlú tó bá ti function, ẹ bá gbàdúrà títí títí títí, ìlú yẹn ò lè function náà ni. Nàìjíríà lẹ ti máa rí truck tó ń lọ, tẹ máa máa béèrè pé níbo ni truck yìí ti gbéra tí wọ́n dá dúró, nítorí pé ìlú yẹn function. And that is the more reason orí A10 lẹ́wọ̀ yìí, A10 tó lọ sí orí M25, fáwọn tó máa ń travel dáadáa, wọ́n máa mọ títì táwa yìí. Ibi báyìí ló ń pè ní.